Kí gbogbo wa káàbọ̀ sí orí ìkànnì Àrólé Bàbá 1010 TV. Ẹ má bínú sí mi, ó ti yẹ kí n ti jáde lónìí, kí a ti mú bí ó ṣe ń lọ wá ní orílẹ̀-èdè Nàìjíríà, kí ẹ̀yin èèyàn wa kí ẹ lè wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Location 419. Ṣùgbọ́n iṣẹ́ wa ló dàbí wípé ó gbà wá lásìkò lónìí tí ò jẹ́ ká ti jáde láti fi bí gbogbo nǹkan ṣe ń lọ. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́, a gbọ́ wípé àwọn ọlọ́pàá wọ́n pa àwọn ènìyàn wa ní Lekki toll gate. Wọ́n ní wọ́n pa lánàá, pé wọ́n pa iná wọn, wípé wọ́n sún kámẹ́rà sẹ́yìn àbí nǹkan kan bẹ́yẹn tí wọ́n fi pa àwọn guys yẹn, gẹ́gẹ́ bí ìròyìn yẹn ṣe tẹ̀ wá lọ́wọ́. Lẹ́ni again, a tún gbọ́ pé wọ́n ti pa ọ̀dọ́mọkùnrin kan. Agbọ́ wọ́n fún wa ní information yẹn pé wọ́n pa ọ̀dọ́mọkùnrin kan sí kọ́nà ibì kan nílùú Lẹ́kì. Ẹ̀yin èèyàn mi, wọ́n ní wọ́n sì máa send fídíò yẹn sí mi. Tí wọ́n bá send ẹ̀, mo tún máa ṣe ní black and white bí mo ṣe ṣe ti tàná tí mo fi wọ̀nyí. A máa gbé yẹn jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, mo dẹ̀ tún fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé nílùú Kánò, ìlú Kánò ti hot lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń gbóná jọjọjọ. Gbogbo àná la mọ̀ wípé wọ́n pa more than six people nílùú Kánò lánàá. Nínú Màídúgùrí, wọ́n pa àwọn ènìyàn nílùú Màídúgùrí. Bẹ́ẹ̀ náà la gbọ́ pé wọ́n pa àwọn èèyàn mẹ́fà, a gbọ́ pé wọ́n pa ní Middle Belt lánàá. Lónìí olónìí, wọ́n tuntun jẹ́ kó yé wa wípé àwọn ọlọ́pàá ò tí ì dáwọ́ dúró, bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn lọ tí ó ń jáde. Ẹ̀yin olólùfẹ́ mi, mi ò fẹ́ gbà yín lákòókò. Ilẹ̀ Ìgbò nìkan ni a ti rí nírìí wípé wọn ò tí ì bẹ̀rẹ̀ sí ní ṣe, wọn ò bá wa kópa nínú protest tó ń lọ yìí. Ìdí àti ìtumọ̀ mo máa sọ fún wa nínú fídíò yìí. Ẹ jẹ́ n sáré gbé yín débi fídíò tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. Èní ni day 2 nínú protest tó ń lọ lọ́wọ́. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi máa share ètò yìí o, nítorí pé kí ni à ń gbọ́ wípé wọ́n ń wo ènìyàn o. Ẹ máa pín, ẹ bá máa pín. Ẹ jẹ́ sáré gbé yín débẹ̀ pápá kí a sáré lọ wo bí gbogbo nǹkan ṣe ń lọ ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ n sáré gbé yín débẹ̀. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ má bínú, ó ti yẹ kí n ti jáde lẹ́ẹ̀kan sí kí Olódùmarè kó fi àtijẹ wa kó fi síbi ìrọ̀rùn fún wa ni o, kó fi àtijẹ wa síbi ìrọ̀rùn. Ibi iṣẹ́ ni mo lọ látàárọ̀ lónìí.
You, Mr. Wike.
Ìdí nìyẹn tó fi rí bẹ́ẹ̀ yẹn.
We are listening to you, we are hearing you here.
Kódà mo gbà pé mi ní lọ bí iṣẹ́ lónìí bẹ̀tí ibi tí mo
All the things you are doing in everything, we are listening, we are hearing you here. Listen, posterity will tell you Whatever, goes around comes around.
pé àrólé máa bọ̀ lẹ́nu iṣẹ́ o. Bó ṣe ń lọ leléyìí, bó ṣe lọ lọ́wọ́lọ́wọ́ rèé ní orílẹ̀-èdè Nàìjíríà.
We want you to know that Abuja is not Port Harcourt.
Live lẹ́wọ̀n eléyìí ò ṣe pé báyọ̀ wọ́n ti ṣe tẹ́lẹ̀ o. Bó ṣe ń lọ gangan leléyìí nílùú Èkó.
Abuja is not Port Harcourt. Leave the senator that is working to do his job.
Wọ́n máa switch switch ẹ̀ káàkiri.
Stop flexing her. We heard Akpabio, we are watching you.
Wọ́n lè gbé lọ ilẹ̀ Kánò, wọ́n lè switch ẹ̀ sí ẹ máa wo bó ṣe ń lọ káàkiri.
Akpabio, we are also watching you, Senate President. What you didn't do in Akwa Ibom is not what you're going to do in Nigeria.
Àwọn information náà máa wa a máa fún yín.
Nigeria is too big for you.
Mo sọ ní sọ pé orí ìkànnì yìí, mo ti promise yín náà pé ibẹ̀ lẹ ti máa mọ gbogbo àwọn details, gbogbo bó ṣe ń lọ la máa fún yín.
So I want to tell you, you guys should end the suffering, end the hunger. We are tired of running away from our country. Our youth are looping, they are leaving the country for survival.
Àní jẹ́ kétí yín ó di sí.
And right, the country they go to, they are not being respected.
Àní jẹ́ kétí yín ó di sí. Àwọn tó máa fún wa ní information, wọ́n máa pè wọlé.
Go to South Africa, our youth are not respected.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá náà tí ẹ dẹ̀ wà ní ibi tẹ́ ti ń protest, tó bá lóhun tẹ́ ẹ rí, máa fi nọ́mbà mi sí orí fọ́nrán bí kẹ́ lè pè mí wọlé láti fún wa ní àwọn information tí ó ń lọ lọ́dọ̀ yín lọ́hùn-ún.
Go to America, they are not respected. Why? They are using them to do dirty jobs over there. Because of why? Our home, the place we call a home, is so hot for us. So please, let's stop this. We the youth, we are saying no to bad government.
Máa fi nọ́mbà mi sí ojú fọ́nrán.
We are saying no to hunger.
Ẹ máa bá wa ká lọ, ẹ̀yin èèyàn mi, ẹ máa bá wa ká lọ.
We are saying no to famine. Put this in order, Mr. President. That's what we are telling you.
Ẹ ṣáà máa bá wa share ètò yìí, ẹ máa bá wa pín.
If nothing is done, we are going to raise our voice. Our voice will be heard. We will not stop talking. We will not stop shouting. Enough is enough, Mr. President. Please, thank you.
Ẹ̀yin èèyàn wa, protest yẹn ń lọ lọ́wọ́lọ́wọ́.
We are going.
Ẹ bá mi máa share ètò, ẹ máa bá wa share ètò bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ rèé.
Ṣe lọ. Ẹni pé protest yẹn ti ń lágbára sí i, ẹni pé ti ń lágbára sí i, ẹni pé ti ń lágbára sí i, ẹni pé protest yẹn ti ń lágbára sí i, ẹni protest yẹn ti ń lágbára sí i.
Gbogbo ẹ̀ náà kò sí wọn ká fẹ́ sí fún wọn. Bọ́tọ́ bá yọ káńtà 250, ọmọdé owó ti dé àti lówó. Kílà owó là ń rí? À ń ta gálà ₦50 gan, àá di lọ. Àwọn àtà 250 lọ́dún tó sọ àti sanwó ilé kan wá ní ìnira. Kí ló dé àti jẹun kan ìnira? Ẹ ṣàánú wa lẹ́dẹ̀ jẹ́ to help us. There is for solution of this country. Ẹ àwọn leaders should help us o. Àwọn leaders, we started from somewhere. We also started from somewhere. Ẹ they should pity us. Sanwó-Olú should help us. Àwọn káyìn dààmú wa. Àwọn káyìn dààmú wa o. A máa rí Black Maria. A máa fẹ́ wọ ọbẹ̀ tírélà. Kí ló dé? Tá a jalè ní. A jalè náà. Black Maria wọ́n ti di máa ṣọ̀pù wa báyìí. A máa ti rí Black Maria báyìí. Ẹnu wa máa lọ. Tá a jalè ní, kí ló dé? Kí ló dé? Ah.
Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin èèyàn mi, a gbọ́ pé wọ́n pa àwọn èèyàn, a gbọ́ pé wọ́n pa èèyàn ní Lẹ́kí o, a gbọ́ pé wọ́n pa àwọn Lẹ́kí o,
Ọmọ yẹn tí mo fi rajà, ọmọ yẹn tí mo fi rajà ní ìsìn pé bàtà tí máa ra bàtà 50,000, èmi kọ́ ni màá rù, kì í ṣe mi rárá.
a gbọ́ pé wọ́n pa àwọn èèyàn ní Lẹ́kí. Ẹ bá mi share, ẹ bá mi share.
Mo wá gbọ́n dé 70,000, bàtà ńlá ni màá fi gbé e. Àwọn ọmọ mi fún wọn lóúnjẹ mẹ́ta mọ́. Tó bá ti jẹun láàárọ̀, kò sóúnjẹ ọ̀sán, ó tún dalẹ́. Alẹ́ mo ní kó tẹ̀bà, ẹ̀jẹ̀ bà kẹ́jẹ. Ó ti ní mí lára. Mi ò rí ibi tí mo lè sá lọ ni. Yẹ kí wọ́n dán mọ́lẹ̀ kí n sá lọ. Ìyàwó mo ní mo fẹ́ jẹ lórí ọmọ. Nígbà tí bàbá ti sá lọ, kémi òun tún sá lọ. Mi fẹ́ sá lọ. Orí àwọn ọmọ mi ti jáde, ó ti parí àsùnwọ̀n.
Lẹ́fẹ̀ẹ́ sọ fáwọn ìjọba kílẹ̀ ní.
Ta fẹ́ sọ fáwọn ìjọba, ṣé ká kúnlẹ̀ ká bẹ bàbá wa? Ṣá lè kúnlẹ̀ bẹ̀ wọ́n, kán ṣàánú wa ni. Kò sí nǹkan tá a fẹ́ sọ, bàbá náà jẹ́ fún wa, wọ́n ń ṣẹ́ ní àrífín. Àwọn náà ń rí i, wọ́n ń rí i. Ó ti pọ̀ jù, kán ṣàánú wa ni. Kó ṣe wá láàánú, kó ṣíjú àánú wò wá. Tó bá yẹ pé ká kúnlẹ̀ ká bẹ̀ wọ́n, á bẹ̀ wọ́n. Tó bá yẹ pé ká dọ̀bálẹ̀, á dọ̀bálẹ̀. Kán ṣàánú wa, kán ṣàwọn ṣẹ́ ní àrífín. Bọ̀ ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, kán jọ̀ọ́, ká fẹ́ sọ fún wọn nìyẹn.
Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi share ètò, ẹ bá mi share ètò.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n wa báyìí.
Lágbára gan. Ẹ bá mi share ètò yìí.
Zombie!
Ẹ bá wa share ètò yìí.
Zombie! Oh, zombie! Zombie!
Ẹ̀yin èèyàn mi.
See am, see am, see am, see am. How she dey small like this, eh?
Ayé gbogbo yìí ti bàjẹ́ o.
Make Tonto Dikeh just
Àwọn là máa ń ra àwọn rajà wọn lọ.
Àrí nǹkan jẹ, ebi ń pa wá nílùú, ìlú sún wa, wa lè sá lọ fún yín, ẹ̀yin lẹ máa jápa fún wa, bó ṣe máa jẹ́ nìyẹn.
Hello, madam. This your this thing, can you explain it? What do you get?
70,000 minimum wage is not enough for Nigerians because things is too expensive in the market. With 70,000 minimum wage, it's not going anywhere.
Sọ̀rọ̀ sókè.
Yesterday, I come go buy the bread again, they say na 2 3. Can you imagine? 2 3. Increase again, go 4. I swear increase. Can you imagine? No wahala na. No wahala.
Hello bàbá. Hello bàbá mi, mo ní mo wà online, jẹ́ any information wà? Ẹ ó dáa, ẹ sì lè fún wa náà, ẹ sì lè bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ń gbé sí loudspeaker kẹ́ ẹ máa ẹ sọ̀rọ̀, ẹ gbóhùn sókè sà, ẹ gbóhùn sókè sà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ní àti aago 5, aago 5 ìdájí lẹ́ni ni àwọn èèyàn ti jókòó síta ní gbogbo ibi tí wọ́n máa ti protest ní kéréje kéréje, and by 7 láàárọ̀ yìí, àwọn èrò ti pọ̀ sí Ibi Ọjọ́ta, ibi tí ère Gani Fáwẹ́hìnmí wà àti ibi tí àwọn èèyàn ti ń march bọ̀ láti Ìkẹjà. Ní Èkó níbí, Lagos mainland, a rí pé àwọn ọlọ́pàá yìí wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́. Wọ́n guide àwọn tí ó protest yìí. Àwọn kan wà náà tó jẹ́ pé ìjọba làwọn protest fún, pé àwọn fẹ́ràn ìjọba, pé ó dáa bó ṣe ń ṣe wọ́n kó máa ṣe wọ́n bẹ́ẹ̀. So a dẹ̀ rí pé Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó protest fún ìjọba yìí, wọ́n hùwà bíi jàǹdùkú, ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n guide wọn off the scene, tí ó jẹ́ pé wọn ò jẹ́ kí làásìgbò ṣẹlẹ̀.
Ó ga o.
So ní mainland l'Ékòó níbí, àwọn ọlọ́pàá yìí wọ́n ṣiṣẹ́ professionally, then wọ́n dẹ̀ lead àwọn tí ó protest lọ sí Gani Fáwẹ́hìnmí ní park ní Ọjọ́ta. Wọ́n dẹ̀ fún wọn ní ààbò tó péye and it's peaceful. Ó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Nǹkan tí wọ́n kàn ń guide wọn ni pé kó má block àwọn èèyàn tó ń rìn lójú títì. Ní àná, kò sí ọjà tí ó ṣí, gbogbo àwọn ọjà ńláńlá sílẹ̀, ojú ni alákàn fi ń ṣọ́rí. But ní Lagos Island, a gbọ́ wípé wọ́n pa àwọn èèyàn bíi mẹ́fà nírọ̀lẹ́ àná. Àwọn ọlọ́pàá láti ọ̀sán ni wọ́n ti ń yin tear gas àti ìbọn sí àwọn ọmọ tí wọ́n protest. And bẹ́ẹ̀ dẹ̀ ni ní lọ́wọ́lọ́wọ́ báyìí, gbogbo island báyìí ní títì pa ni ó wà ní tó jẹ́ pé ó ti di ojúlalákàn fi ń ṣọ́rí níbẹ̀, tí àfiwọ́ tó bá ń gbé private car ẹ tó gbé kọjá ló lè rìn ní títì ní Lẹ́kì. Gbogbo everywhere dá páropáro ni. Ní àwọn ilẹ̀ Yorùbá káàkiri, protest lọ, ó lọ nìbàdàn, ó lọ káàkiri. Àwọn ọlọ́pàá dẹ̀ ṣiṣẹ́ wọn iṣẹ́, wọn dáàbò bo àwọn èèyàn wọ̀ èso àlàáfíà wà, àyàfi ní Lagos Island tí ìjàgídíjàgan, ọlọ́pàá ń yin ìbọn àti tear gas sáwọn èèyàn, tí a dẹ̀ gbọ́ pé àwọn èèyàn mẹ́fà kú.
Hey, ó lágbára o.
Ní other state, ní Abuja, a rí wípé the protest yẹn ó bẹ̀rẹ̀ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀ nígbà tí Minister of the Federation ó ti gbé àwọn tó fẹ́ protest lọ sí ilé ẹjọ́ wípé kó má protest ní Eagle Square. So ilé ẹjọ́ dẹ̀ sọ fún wọn wípé kó lọ protest ní National Stadium ní Abuja, ìyẹn Abiola Stadium níbẹ̀. So àwọn ọmọ tó protest, wọ́n lọ sí iwájú Abiola Stadium, wọ́n wà níbẹ̀, wọ́n protest jẹ́jẹ́, wọn ò dẹ̀ block ojú ọ̀nà. But àwọn army débẹ̀, àwọn ọmọ yìí wọ́n pariwo, wọ́n yin àwọn army yẹn, inú àwọn army dùn. Gbogbo wọn jọ kíra wọn, àwọn army yìí dẹ̀ rọra kọjá, wọ́n rí i pé àlàáfíà ni wọ́n wà. Ṣùgbọ́n ó yẹni láàánú, nígbà táwọn ọlọ́pàá máa débẹ̀, wàhálà bẹ̀rẹ̀. Nígbà tó ọlọ́pàá débẹ̀, àwọn ọ̀gá ọlọ́pàá tó ń ṣọ́ ibẹ̀, tó ń ṣọ́ Aso Rock ni ó sọ fún wọn wípé kí wọ́n kúrò ní gbogbo ìta, kí wọ́n wọnú stadium lọ, kán lọ bọ́ sínú stadium. Àwọn ọmọ wa ní àwọn ò wá gbá bọ́ọ̀lù, wípé ìta gbangba ni àwọn tí ń protest, kò dẹ̀ sí òfin tó sọ wípé àwọn máa jókòó sínú stadium.
So wọ́n pe lọ́ọ̀yà wọn, mo rò pé lọ́ọ̀yà wọn bá wọn sọ, but ọ̀gá ọlọ́pàá yìí kò gbọ́. So nígbà tí ọ̀gá ọlọ́pàá yóò gbọ́, rògbòdìyàn ṣẹlẹ̀ níbẹ̀ nítorí wọ́n fẹ́ fi tipátipá tí wọ́n wọnú stadium. Àwọn ọmọdé ní àwọn ò wọ stadium. Inú stadium kan náà ti máa ń protest, ìta gbangba náà ti ń protest. So èyí wá mú àwọn ọmọ yìí kúrò ní Moshood Abiola Stadium l'Abuja, wọn padà sí Eagle Square ní ibi tí òfin ní pé kán máa lọ. So ibi ibẹ̀ ni àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí yin tear gas sí wọn, yìnbọn lù wọ́n. Nísìnyí, a gbọ́ like 16 people ní ó kú, 16 people ní ó kú pẹ̀lú gbogbo rògbòdìyàn ọlọ́pàá àti àwọn ọmọ tí ó protest.
Olódùmarè. Ó ga o.
Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó ṣèṣe ní àwọn other state ní north. Àwọn míì náà kú gẹ́gẹ́ bí a ṣe report lánàá. Wọ́n ti declare curfew ní state bíi mẹ́ta ní north, 24-hour curfew, pé wọn ò fẹ́ anybody níta. So wọ́n da àwọn gòdògòdò síta, gbogbo everybody kó jókòó sínú ilé ẹ̀, no movement ní like three states. Bí àwọn nǹkan ṣe ń lọ níbi là ń ròyìn. Ní ilẹ̀ Port Harcourt, gómìnà ó pe gbogbo àwọn tó protest wá sí secretariat ni ó dẹ̀ ń ṣàlàyé fún wọn wípé àwọn máa bẹ̀rẹ̀ sí ní máa gbé ètò rere ṣe. Ó dẹ̀ ń ṣàlàyé títí ẹ̀ fún wọn ní ibẹ̀. So a ní protest náà tó ṣẹlẹ̀ ní Benin, gbogbo àwọn tí Benin, àwọn náà protest, kò tiẹ̀ sí wàhálà, àtọlọ́pàá o àti sójà, gbogbo wọn ó ṣe bí pé gbogbo wọn jọ protest papọ̀ ní Benin ni wọ́n jọ ń rìn pọ̀. So ilẹ̀ Àbújá nìkan la rí tí ọlọ́pàá mọ̀ọ́mọ̀ lọ dá wàhálà lẹ̀ àti Lagos Island, tí àwọn èèyàn protest jẹ́jẹ́, ṣùgbọ́n tí ó yẹ pé ọlọ́pàá ni ó lọ fi ràn mọ́ wọn tó ń yin nǹkan. A rí àwọn tí wọ́n protest fún ìjọba ní Àbújá, ibi tí wọ́n wà, ìfà ẹni tó ń lead wọn gan ò ó ń ṣiṣẹ́ nínú ministry ìjọba, tó dẹ̀ jẹ́ pé ẹni ìta gbangba làwọn náà wà níbi tí wọ́n wà, àwọn ò wọnú ibi tí wọ́n wà, iwájú secretariat APC nìkan. Wọ́n protest níta gbangba níwájú títí, ọlọ́pàá ò dẹ̀ lọ bá wọn, ọlọ́pàá ò yin tear gas, ọlọ́pàá ò lé wọn pé kán wọlé. Ṣùgbọ́n àwọn ọmọ tó ń protest ní iwájú stadium ní ọlọ́pàá ní kán wọnú stadium tí wọ́n lọ dá wàhálà sílẹ̀ bẹ́ẹ̀. So this to my own still boils down to the immaturity, incompetence of Nigerian police to manage protest and crisis. I will be watching the scenario as it's going nationwide and I'm updating yín bá bí ó ṣe ń lọ.
Bó ṣe Bẹ́ẹ̀ ṣe wá rí protest yìí sí lẹ́ni àti àná, èwo lẹ gbà pé ó tún gbéra jù táwọn èèyàn jáde jù tẹ́ bá wò ó sà?
Thank you. Protest ní ó le ju tàná lọ. Tàná yẹn ìbẹ̀rẹ̀ ni, àti pé ó gbé ariwo tó kọ̀ gbé ni wípé àwọn èèyàn wọn ò mọ̀ pé àwọn èèyàn máa jáde, pé protest ọ̀hún máa wáyé. Ṣùgbọ́n lẹ́ni ó le ju tàná lọ. Gbogbo àwọn ọ̀nà tí àwọn èèyàn sì gbà lánàá, ó kò lè ó ìdán yìí fáwọn èèyàn láti kọjá lénìí. Àwọn èèyàn sì lọ síbi iṣẹ́ díẹ̀díẹ̀ lánàá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè lọ síbi iṣẹ́ lénìí, wọ́n padà sílé torí kò sọ́nà. Àwọn bòmíì, ọlọ́pàá gangan ló dí ojú ọ̀nà. And so àwọn míì, irú àwọn ọjà tí ó ṣí lánàá táwọn míì lọ kéékèèké lọ sí ọjà ẹ̀ nítorí ebi àti kán lè rí nǹkan gbé lọ sílé lọ tà ní agbègbè náà ṣe lọ. Nítorí ẹ̀ ni wọ́n ṣí ọjà, wọ́n kàn rọra fún wọn láàyè láti wọṣọ dúró díẹ̀ kó ta ọjà díẹ̀ fáwọn tó bá fẹ́ wá dẹ̀ kó ọjà lọ ságbègbè ẹ̀ tètè kúrò. Anything 4 o'clock, wọ́n máa ti ọjà. Wọ́n ti sọ fún wọn pé anything 4 o'clock ẹ wọ́n máa ti gbogbo ọjà. So it's still tense, is it tense, is it tense, and it's tense today more than yesterday.
Ó dà bẹ́ẹ̀ ṣe wá ń wò ó lọ yìí, bàbá, tẹ́ bá tún wá fẹ́ fojú ṣùnùkùn wò ó, báwo lọ gbà pé ọ̀la tún ṣe máa rí sà?
Pẹ̀lú nǹkan tẹ́ rí lẹ́nìí, kí lẹ lè sọ?
Ẹ jẹ́ Kọ́lá dé, ẹ jẹ́ kọ́lá dé. By the time we see what happened at the end of today, tọ́lá ọ̀la á sọ nǹkan tó ṣẹlẹ̀ fúnra ẹ̀.
Ó dáa, daddy mi, ẹ ṣé gan, mo dúpẹ́. Kí wàá ní àmọ̀ràn yín báyìí fún gbogbo ọmọ kí lẹ àmọ̀ràn yín sà kẹ́ tó lọ fún gbogbo ọmọ Nàìjíríà báyìí?
Ọmọ Yorùbá ni mo ní àmọ̀ràn fún àwọn ọmọ Yorùbá, ẹ ra oúnjẹ sílé.
Ó dáa.
Ọ̀pọ̀lọpọ̀ ni ó ti realize pé owó díẹ̀ tóun sọ pé kò sí yẹn, ó tó nǹkan nísìnyí. So àwọn èèyàn ti ń ra oúnjẹ sílé. Àwọn ọjà ti wá wọ́n báyìí. Owó tó yẹ kí o fi ra nǹkan ní ìjẹta ní ìsìn kò tiẹ̀ tó rà mọ́. So ẹ ra oúnjẹ sílé, ẹ ra oúnjẹ sílé, kẹ́ ra máa manage ara yín, because a ò mọ ìgbà tí àwọn nǹkan táwọn ìjọba dá sílẹ̀ yìí tó máa ká kúrò nílẹ̀.
Ó dáa, ó dáa, bàbá wa, ẹ ṣeun, adúpẹ́ o, ojú òní tì yín. God bless you, sir.
Thank you.
Ẹ ṣé gan. Bó bá ṣe ń lọ, ẹ jọ̀ọ́, a ṣì wà ní live, ẹ lè máa já wa sí bó ṣe ń lọ, sir. Ẹ ṣé gan, bye bye, sir.
All right.
All right, sir. Thank you, sir. Yes, sir. Ah, ẹ̀yin èèyàn wa, bó ṣe ń lọlẹ̀ ń gbọ́ yìí o, àwọn information lọ́tún lọ́sì orí ìkànnì ilẹ̀ ti máa gbọ́. Now, ẹ jẹ́ sáré já yín sí nǹkan kan kí n tó máa lọ, ẹ ká tó máa tẹ̀síwájú nínú ètò yìí ni mò ń sọ yìí o, torí a ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò ni. Ah, n tí mo fẹ́ sọ fún yín, information mo rí ní àná, mo dẹ̀ tún rí náà lénìí wípé àwọn ọmọ Ìgbò wọn ò tẹ̀lé wa nínú protest tí à ń ṣe yìí. Wọ́n wá lè wà lẹ́kọ̀ọ́, wọ́n lè wà lábújá, wọ́n lè wà láwọn ìlú mìíràn o láti jáde, ṣùgbọ́n wọn ò protest nílẹ̀ Ìgbò. Ńgbà tí mo wá ṣe ìwádìí mi lọ́wọ́ ọmọ Ìgbò kan, ọmọ Ìgbò yẹn wá jẹ́ kó yé mi pé ṣé mo mọ̀ pé ní gbogbo ìgbà tí àwọn ESN pé tán create ESN, ó ní ṣé mo kọ́kọ́ mọ̀ nǹkan tí Nnamdi Kanu fi create ESN? Mo ní mi ò mọ̀. Ó ní láti lé gbogbo àwọn Fúlàní tí wọn ò jẹ́ kí àwọn àgbẹ̀ wọn lọ oko, tí ò jẹ́ kí àwọn àgbẹ̀ wọn lọ oko ló ṣe torí ẹ̀ kọ́kọ́ dálẹ̀. Kì í ṣe pé báyà láti bá Nàìjíríà jà àbí láti yìnbọn àbí láti ṣe anything, pé nítorí pé láti secure ìlú wọn kúrò lọ́wọ́ Fúlàní. Ó wá jẹ́ kó yé mi pé ní inú oko wọn sìn, pé ṣé mo rí i pé nílẹ̀ Ìgbò oúnjẹ wà, pé wọn ò pariwo ebi bí àwa ṣe ń sọ pé ebi. Ó nítorí pé ọba wọn, ìjòyè wọn, politician wọn, wọ́n fi ọwọ́ sí pé kí gbogbo Fúlàní tó wà nínú igbó kí wọ́n jáde, pé òun ló jẹ́ kí ìrọ̀rùn yẹn wá sí ilẹ̀ Ìgbò. Pé náà sí Ìgbò ò pa kò ṣe protest ní tí Ìgbò fẹ́ǹsì ni pé bí wọ́n ṣe máa kúrò nínú Nàìjíríà, pé ìyẹn ló bá wọn, pé kò sí tó kàn wọ́n pẹ̀lú protest torí pé ebi ò pa àwọn, pé àwọn àgbẹ̀ wọn lọ oko, wọ́n dẹ̀ mú èrè wá sílé, so pé kò sí problem pẹ̀lú àwọn ọmọ Ìgbò ṣe é ṣe. Gbogbo alárí wọn wípé ní ilẹ̀ Ìgbò àwọn tí wọ́n máa ṣe kí ni, tí wọ́n máa lé wọn kiri, tí wọ́n máa make sure wọ́n pa gbogbo wọn sínú igbó. Torí pé nígbà tí àwọn ọmọ Ìgbò tí wọ́n ń lé àwọn Fúlàní, ibẹ̀ làwọn ọba yín ni wọ́n ti ń dọwọ́ bò yín nílẹ̀ Yorùbá pé kí ìyà yẹn máa jẹ yín lọ. Ẹ̀yin Ààrẹ Ọ̀nà Kakanfò, odidi ọdún 8 tí Buhari lò tí wọ́n fi pa wá, ẹ̀yìn approval ló ń wá kiri pé kọ́ fóun lápúrúvà kóun lè fi wọnú igbó láti lọ kojú Fúlàní.
Ṣé Buhari tó kó Fúlàní sínú igbó, ṣóò ló fẹ́ fún l'approval lọ bá wọn? Olóyè Ìgbòho dìde, ó ní kí Fúlàní ó finú igbó sílẹ̀. Gbogbo yín náà lẹ gbọ́ nígbà tí deputy àbí adviser Ṣèyí Mákindé àti Ṣèyí Mákindé tó sọ̀rọ̀ pé olóyè ò láṣẹ láti lé ẹni Fúlàní kúrò nínú igbó. Gbogbo wa náà la rí, gbogbo wa la gbọ́. So ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, wọn ò ṣe wá lóore o, wọn ò ṣe wá lóore. Gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà kan ti darapọ̀ mọ́ ìjọba tí wọ́n ní tí Yorùbá Nation bá jáde, àwọn máa tákù wa dóná. Àsìkò yìí ò tí ì tó, àájọ ríra wa nígbà tásìkò yẹn bá tó. So ẹ̀yin èèyàn mi, ṣe ti rí nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá náà? Sí àwọn ọmọ Ìgbò ń fi wá ń ṣe yẹ̀yẹ́ ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Mo tẹ̀ rí fídíò kan, mi mọ̀ bá mo download ẹ̀, wọ́n ń jó èmi náà ní pọ̀pọ̀ ń pọ̀, pọ̀pọ̀pọ̀ ń pọ̀, pọ̀pọ̀pọ̀ ń pọ̀. Òun ni wọ́n ń jó pé protest tiwọn nìyẹn, tí wọ́n dẹ̀ ń mutí, tí wọ́n ń jẹran gidi ní o, tí wọ́n ń ṣe fàájì. Ibẹ̀ lẹ́yìn tí ń dojú kogun. A dẹ̀ pariwo pariwo nílẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́, ẹ kóra yín jọ, ẹ̀yin ọ̀dọ́, ẹ kóra yín jọ, ẹ jẹ́ ká wọnú igbó wa, ká lé àwọn Fúlàní kúrò mẹ́. Kò sí anybody tó dáhùn. Olóyè ọlẹ̀ ìbáyìí, àwọn Fúlàní tó dẹ̀ ń bẹnu igbó, wọ́n fẹ́ẹ̀ tó là jẹ̀yìn tẹ́ wà níta, tẹ́ jẹ́ ọmọ Yorùbá gan. So ẹ̀yin èèyàn wa, ẹ wò ó, nǹkan ṣì ń bẹ lóko lóńgẹ́ o. Ewu ni o, ewu ni o. Àwọn Fúlàní ṣe bẹnu igbó yín o. Ìṣọlọ́dẹ ni ìṣe gbogbo, everybody ò dá sí, ọba ò dá sí. Wọ́n ṣe security summit, ààrí ààrẹ ẹ̀. Mo kàn ní kí n já yín sí yẹn ni, ẹ̀yin èèyàn mi, kẹ́ lè mọ̀ bó ṣe ń lọ. Ibo báyìí, wọ́n fi wá ṣe yẹ̀yẹ́ ni. Pọ̀pọ̀pọ̀ ń pọ̀ ni wọ́n ń jó, pọ̀pọ̀pọ̀ ń pọ̀.
Fake, fake promise.
Ebi pa wá mẹ̀kúnnù, ó yẹ ká bínú, ó yẹ ká bínú.
Jagaban.
Ó yẹ ká bínú. Gàrí wọ́n, rice wọ́n, ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú. Rice wọ́n, ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká bínú, ó yẹ ká bínú, ó yẹ ká bínú. Ebi pa mẹ̀kúnnù, ó yẹ ká bínú.
You no dey pray, no fit come again. Wetin dey happen?
Buhari go, where is the man?
Ah, wetin dey happen?
Buhari go.
Poverty wan kill us, they wan kill us. Ah, this time around, we go scatter everywhere. No be scatter, we no go gree. We no go scatter, but we no go gree. Na wetin we dey talk be that. Una collect this time around, wetin dey happen? This time around, una must go for us. Una must go for us. Na dey hear. By this time around, we go. Una must. I no sabi English o, but una must answer us this time around. Una must answer us. You no understand. They dey whine us now. They wan kill us for this country. Wetin dey happen? I say cinema, e get bread wey I dey buy. 2016, how much dey sell that bread? 450. The bread now how much? 2,000 naira. The same bread o. I no say the bread big o. You no big o. E dey small. 2,000. 4,000. Bread. No be wine. How much dey sell bag now? Bag. How much dey sell am?
Madam, tell us your opinion. Your opinion.
Opinions. Make dem rule us well, make us happy. We are dying for hungry, yeah. In Nigeria, dying for hungry. Let them rule us well. Let them rule us well so that people.
Be happy. Everybody be happy and congratulate them. As they will do so, may God will be with them and bless them in Jesus' name.
We say no to corruption. We say no to bad government.
We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad government. We must end bad governance. We must end bad. Raise it like this. Your holy man. We must end bad governance. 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 We must end bad governance.
Ole, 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 ole.
Governor! President! Governor! Dangote!
400 naira, how much now? 400. Can you imagine? 400 naira. And the bottle big before. Now they don shut am and na 400 naira.
Ole! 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 Ole!
APC!
Ole!
APC!
Ole!
Dem dey craze. Dem dey mad.
Olè. Anywhere.
No, na why dey be like this now? One one.
One one. One one. One one.
Olè. Olè.
Carry two.
Olè.
See wetin we dey talk. I carry two. Say no to injustice. Say no to corruption. We won't condone it anymore. We won't condone any form of brutality. We won't condone any form of nepotism, injustice, corruption in this country. We have to put an end to it. No. Oya, make we dey go together. Make we dey go together. Make we dey go together. We say no to injustice in this country. This is our country. We have to survive. Common man can survive in this country just because of inflation and hardship. All what we're asking for is so simple. Bring back the fuel price to 100 naira. Bring back the fuel price to 100 naira. Let our refinery work. Treat our workers, the federal workers and the state workers well. Find a position, a good position to the youth. Fix the country economy. That's all we are asking for. Nothing more. President Bola Ahmed Tinubu, we believe in your capacity. We believe you can do it. Fix this country. We need you to fix this country. No, we will say no to injustice.
Who say no government? Who say no government?
Lágẹ̀ ìpàwọ́ àjọ ọ̀rọ̀ ayé.
Let me pick one. Let me pick one. One.
Everybody, one, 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 one. One, one, one. Ah.
Mama, kí làwọn kan tá ìlànà kọjá ní Nàìjíríà báyìí?
À ń la ebi kọjá, ebi àti yan gidi. Kò sí ọjà tá a tà báyìí, kò sérè máa fi jẹun tán ni. Oúnjẹ tí wọ́n, oúnjẹ 1,000 yóò wá lójúmọ́ mọ́. A lè fi 1,000 ṣe láṣẹ pọ̀. A lè tẹ̀ ẹ̀bà ká ṣe lá, a lè ná 3,000. Wọ́n bá máa ṣàgbàdo àtẹ̀wà 3,000 ò tó wa. Gbogbo nǹkan tó lọ, kò sọ́jà, kò sóúnjẹ, kò sówó. Ebi pa wá, bá ṣe wàhálà lè jẹun. Ìjọba yìí, ìjọba níní lára ni o, kì í ṣèjọba ìtura. Ó ti tó kí bá wá nǹkan ṣe sí, ìnira ti pọ̀ jù.
Wàhálà yìí ti pọ̀ jù ní Nàìjíríà. Àrówó school san, àrówó ilé san. Ilé pákó là ń gba 100,000 nílé pákó. Tẹ́ bá dáná gáàsì sínú ilé, tí ilé bá gbaná, gbogbo property ti tán, àrí kankan lò mọ́. Kọ́jọ torí Ọlọ́run, kọ́ máa yẹ kébi pa àwọn èèyàn mọ́. Kọ́jọ tó ṣàánú wa. Wàhálà yìí ti tó gẹ́ ní Nàìjíríà.
Màmá, ẹgbẹ́ ìgbà Tinubu. Nípa nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà báyìí.
Ẹ wò ó lágbára kú sí gbogbo ẹ lé o. Ebi ń pa wá, àrò jẹjẹ. Ọmọ ń lọ sí school, owó kékeré ò tó mú fún wọn. Bàbá tó ló jẹ náà, ẹ wò ó dàbí nǹkan. Gbogbo ó mú ẹlòmíì gan dẹ́sẹ̀. Gbogbo ẹni tó sọ pé òun àtọkọ òun wọ́n lọ fún ni, ó jẹ́ wọn bọ́ ọ̀tá láti pé kínú ilé ó lè dùn. Kí bàbá bá wá nǹkan ṣe sí o, wọn jọ o.
Báwo ni ọjà ṣe wá, báwo ni ẹ ṣe ń jèrè báyìí?
Èrè bo 150 lórí one bag. Ká má jókòó lásán là ń báàgì. Bottle water náà rèé lórí wàsówàsó tẹ́lẹ̀, ó di 200, kò sì tó yá mọ́. Kò tó yá mọ́. Káwùsà má jókòó lásán ẹni tí wọ́n bá ṣe. Alọ́jà táǹtà tẹ́lẹ̀, wọ́n ti gbà lórí wa. Ṣọ́ọ̀bù ó ti wà títì pa. Nígbà àròwó san, wọ́n gbé fẹ́ lòmíì. Ẹ wò, wàhálà yìí tiẹ̀ ti pọ̀ jù. Kí bàbá bá wá nǹkan ṣe sí.
Sister, what can you say about this protest?
Ah, I had to come out o. Cost of things is expensive. I can't even do my business anymore. My business is about to crash. So Tinubu should please help us, the youth, so that we survive. It's not everybody that has money to travel.
So he should please, he should please, this is my country. I don't have anywhere to travel to. He should please end bad government.
We don't want minimum wage. Minimum wage does not make any sense to Nigeria. Bring subsidy back. Bring fuel, food price down. Bring everything down. Everything that is most of the
Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ̀yin ọmọ aládé.
We cannot buy anything. We cannot go to market. Someone that is spending 40,000, you will spend 40,000 naira under a day to go to market. A cup of rice
Ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi
A cup of beans is 2,000, 2,003, 2,007. A cup of beans. What of a parent that have four children? Husband is there, wife is there. What do you expect him to do? What do you expect that family to do? Bring the subsidy down. We don't want your minimum wage. We don't want minimum wage at all. Bring things down. Not minimum wage. That 70,000 you put does not make anything. It's not what you're asking for. You put 70,000 for all those that understand the office is there. What are those people that working in the private? What are those that are not working? It's not the same market. Please put this down. If you cannot do it, if you cannot do it, look for people that who will do it. Let them sit on that seat. You are not doing anything for Nigeria. Nigeria is not for one person.
What can you say about it?
Okay, currently, with what is going on in our country, so I said currently, with what is happening in the country, what we need is reduction in fuel price. That will help, which is the major cause of our high inflation currently in the country. So the government need to come to our aid to make sure that the fuel price is being reduced in order, because that is the major factor why we're buying things very expensive. And these are the basic food items that we need to survive. We can't be spending money so much just to eat alone. So it's just too much. Just food price alone is very high. So we need that fuel price at least to go back to 200 the way it meant it before. We can't be buying fuel for 850. That is just too much. So we need it to go back to the normal price, which will also help us to get food cheaper. The food is very high, which is the basic thing we need to survive as a citizen of this country. Nigerians are not asking too much. We need the fuel price to go back. We need food to reduce so that we can be able to afford a good living condition, because our current condition now is very, very terrible. Things is very, very bad. Security is on the higher side. Food inflation is on the higher side. Look at the price of rice, the price of beans, the price of yam, the price of garri, the price of even spaghetti, the price of even Maggi. It is very, very terrible. So we need the government to take an expedient action in order to elevate our people from poverty, from hunger, from pain, from lack of good medical care, from lack of good housing and everything. We need good education also for our children. We need great education in order to be able to compete globally with other kids across the globe. Our educational sector is very poor. Private, if you talk of private schooling, the school fees is very high. So we need government to tackle our poor education in the government sector, that's the public school. So we need good public school so that our children can be able to compete globally. We're not asking too much. That is what we are asking our government to help us to make our life good and so that we can thrive in our country and do great things. Thank you so much.
Yeah. Please, we want to beg Mr. President. We are begging. We want to beg Mr. President. We are begging, please. Mr. President, when you want to become the president of Nigeria, you said you are going there to put things in order. You said you will go there, you will change things. That was what you gave to us. That was your promises. You said you will even repair refineries. These are your promises. You go there now, you start complaining. If you know you are going to complain, you don't need to get there. Hunger is much in the land. Even the things we produce in Nigeria, the things that come from Nigeria is very expensive. You closed the border. You did not allow the border to function. Food are not coming in. The one that we produce is very expensive. Security is everywhere. Security is bad security, insecurity, everybody, people are dying in the north. There is no, the people are crying, they are complaining in the northern side, and they cannot bring food down here. So it's affecting us. The price of tomatoes is high. The price of pepper is high. The price of onions is high.
The price of rice. Kano produces rice. We have rice produced by in Kebbi. We have beans in Maiduguri. These things are high. We cannot afford them. Even garri that we produce, the garri we produce here in Nigeria is very, very expensive. These are the things we produce ourselves. They're supposed to be cheap and affordable. They are very high. The people are crying. You're not listening to our tears. What you're doing is wrong. You need to listen to our tears and put things in order, Mr. President. People are crying. You remove subsidy on education. Why will you do that? Now, before you remove the fuel subsidy, you were supposed to put things in measure. You did not put anything in measure. You just went ahead and removed the fuel subsidy. Now, a lot of us were crying because the fuel price is high. Mr. President, we cannot fold our hand and watch you while our children dies. We cannot watch you while our mothers and aged parents are crying. We cannot watch you. We need to come out. That was what we are doing. We need a good government. We need to end this bad government. I want to say something to you, Mr. Wike. We are listening to you. We are hearing you here. All the things you are doing in FCT, we are listening. We are hearing you here. Listen, posterity will tell you. Whatever goes around comes around. We want you to know that this Abuja is not Port Harcourt. Abuja is not Port Harcourt. Leave the senator that is working to do his job. Stop stressing her. We heard of Akpabio. We are watching you. Akpabio, we are also watching you, Senate President. What you didn't do in Akwa Ibom is not what you're going to do in Nigeria. Nigeria is too big for you. So I want to tell you, you guys should end the suffering, end the hunger. We are tired of running away from our country. Our youth are looping, they are leaving the country for survival. And right, the country they go to, they are not being respected. Go to South Africa, our youth are not respected. Go to America, they are not respected. Why? They are using them to do dirty jobs over there. Because of why? The home, our home, the place we call a home, is so hot for us. So please, let's stop this. We the youth, we are saying no to bad government. We are saying no to hunger. We are saying no to famine. Put this in order, Mr. President. That's what we are telling you. And if nothing is done, we are going to raise our voice. Our voice will be heard. We will not stop talking. We will not stop shouting. Enough is enough, Mr. President. Please, thank you.
Hello.
Gbogbo ẹ̀ náà kò sí wọn ká àṣìfù náà. Kò bá yọ ká ń ta 250, ọmọdé owó ti dé àti lówó. Kílà owó là ń rí, à ń ta gálà ₦50 gan, à á a lot. Àwọn ta 250 nothing to chop. Àti sanwó ilé kan wá ní ìnira. Kí ló dé àti jẹun kan ìnira? Ẹ ṣàánú wa lẹ́dẹ̀ jẹ́ to help us. There is for solution of this country. Ẹ àwọn leaders should help us o. Our leaders, we started from somewhere. We also started from somewhere. Eh? They should pity us. Sanwó-Olú should help us. Àwọn káyìn dààmú wa. Àwọn káyìn dààmú wa o. A máa rí Black Maria. A máa fẹ́ wọ ọbẹ̀ tírélà. Kí ló dé? Tá a jalè ní. A jalè náà. Black Maria wá ti di máa ṣọ̀pù wa báyìí. Bàbá ti rí Black Maria báyìí. Ẹ̀mí wa máa lọ. Tá a jalè ní. Kí ló dé? Kí ló dé? Ah.
Mi lè ṣe olóúnjẹ olóòtú ọmọ yẹn tí mo fi ra Mo mọ iye tí mo fi rajà ní ìsìn. Pé bàtà tí máa ra bàtà 50,000, èmi kọ́ ni màá rù. Kì í ṣe mi rárá. Mo kọ́ dé 70,000. Bàtà ńlá ni màá fi gbé e. Àwọn ọmọ mi, mi fún wọn lóúnjẹ mẹ́ta mọ́. Tẹ́ bá ti jẹun láàárọ̀, kò sóúnjẹ ọ̀sán, ó tún dalẹ́. Alẹ́ mo ní kó tẹ̀bà, ẹ jẹ ẹ̀bà kẹ́ ẹ jẹ. Ó ti ní mí lára. Mi ò rí ibi tí mo lè sá lọ ni. Yẹ kó má dán mọ́lẹ̀ kí n sá lọ. Ìyàwó mo ní mo fẹ́ jẹ lórí ẹ̀. Nígbà tí bàbá ti sá lọ, ṣé mi ò tún sá lọ? Mi fi sá lọ. Orí àwọn ọmọ mi ti sá lọ, ó ti parí àsìkò.
Ẹ fẹ́ sọ fáwọn ìjọba kí lẹ ní?
A fẹ́ sọ fáwọn ìjọba, ṣé ká kúnlẹ̀ ká bẹ bàbá wa? Ṣá lè kúnlẹ̀ bẹ̀ wọ́n, kán ṣàánú wa ni. Kò sí nǹkan tá a fẹ́ sọ, bàbá náà jẹ́ fún wa, wọ́n ń ṣẹ́ ní àrífín. Àwọn náà ń rí i, wọ́n ń rí i. Ó ti pọ̀ jù, kán ṣàánú wa ni. Kó ṣe wá láàánú, kó ṣíjú àánú wò wá. Tó bá pẹ́ ká kúnlẹ̀ ká bẹ̀ wọ́n, á bẹ̀ wọ́n. Tó bá pẹ́ ká dọ̀bálẹ̀, á dọ̀bálẹ̀. Kán ṣàánú wa, kán ṣàwọn ṣẹ́ ní àrífín. Bọ̀ ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù, kán jọ̀ọ́, a fẹ́ sọ fún wọn nìyẹn.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi share ètò, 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 ẹ bá mi share ètò.
No dey level. No level. No way. No, wait, nobody come for the back. Yesterday, I come go buy the bread again. They say na 2 3. Can you imagine? 2 3. Increase again. Go four. I swear it. Can you imagine? No wahala na. No wahala.
Ọmọ.
Oh my God, there's hunger in the land.
Ẹ̀yin èèyàn wa, mo kí yín látẹ̀kan tí a ti wà lórí ìkànnì yìí. Mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun. A kú dédé àsìkò yìí, ẹ̀yin ọmọ aládé. A kú dédé àsìkò yìí o. A tún máa gbé yín, a tún máa tún mú ẹ ṣáà dúró, ẹ dúró fún mi bẹ́yẹn, ẹ dúró fún mi bẹ́yẹn, ẹ dúró fún mi bẹ́yẹn. Ẹ̀yin èèyàn wa, ẹ̀yin èèyàn wa, mo bẹ̀ yín, ẹ bá mi ṣíà ètò yìí. Ẹ bá wa ṣíà ètò yìí, ẹ bá mi ṣíà ètò yìí, ẹ bá mi ṣíà ètò yìí, ẹ bá mi ṣíà ètò yìí. Ẹ̀yin ọmọ aládé, ẹ bá wa ṣíà ètò yìí. Ó ní fídíò kan tí mo fẹ́ fún yín sìn, mo fẹ́ fún yín ní fídíò kan pé kẹ́ wò. Ẹ̀yin èèyàn mi, tó bá yẹ pé ìgbà àkọ́kọ́ rèé tí ẹ máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì Àrólé Baba 1010 TV lẹ́wà yìí, níbi tí a ti máa mú ìròyìn wá ní bó ṣe ń lọ káàkiri àgbáyé. Ibẹ̀ lẹ́wà yìí. Ẹ jọ̀wọ́, ẹ bá mi. Ẹ máa bá wa pín. Ẹ máa bá wa pín, ẹ máa bá wa pín o.
Where are we?
I don't know.
So yeah, thanks, Spider, for teleporting us out of here.
That wasn't me. Huh?
Then who did it?
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ ṣe sùúrù fún mi o. Mo fẹ́ tún gbé fídíò mi wá ni o, kẹ́ lè mọ bó ṣe ń lọ ni o. Ẹ ṣe sùúrù fún mi.
Look, I don't have much time to explain, but
Just talk to us, please.
It's all right, Spider Inkling.
Yeah, you better tell us.
Fẹ́ tún connect yín mọ́ another, kẹ́ tún lè rí bó ṣe ń lọ. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ibi tá a dé dúró lónìí báyìí, ó ti ń kọ sísọ, ṣùgbọ́n a mọ̀ wípé lágbára Elédùmarè, ìyà ò ní jẹ gbogbo wa. Gbogbo wa náà lájọ máa dé ilẹ̀ lérí wa lágbára dẹ́dà ṣẹ̀dá. Ó ṣọmọ lókùú bẹ́ẹ̀ ni ẹ̀ á ní sí pẹ̀lú òkú ẹ̀, ìyẹn ti dá wa lójú. Ilẹ̀ Yorùbá dẹ̀ rí, gbogbo alájọ máa gbà á. Ilẹ̀ Yorùbá máa jẹ́ tiwa lágbára Elédùmarè. Ilẹ̀ Yorùbá a máa gbà á, a máa gbà á. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká ọ̀rá máa ẹja máa bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Bó ṣe tún lọ rèé, ẹ máa já máa bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́.
Say gbagba! Say gbagba! Say gbagba! Say ooo!
Dem go tire.
Ṣé una don tire?
No, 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 no.
If we remain here, they are murder.
They are no more than us. They are not more than us. No, sir, they are not more than us. They are not than us.
Na dem go tire.
We go tire.
Na dem go tire.
Shey na you go tire? Thank you. Say solidarity. Solidarity. Greatest Nigerian people. Greatest One house. And I want all of us to pay maximum attention. I know there are a lot to discuss, but please let everyone face us. Journalists, stop doing interviews. Journalists, stop doing interviews. VOP or LNV, please stop it, stop it, stop it, stop it. Yes, journalists, stop interviews. Journalists, stop the interviews. I want all of us to pay attention.
Ẹ bá mi ṣí ètò yìí bó ṣe lọ o, bó ṣe lọ rèé lónìí o. Bó ṣe lọ lónìí rèé o.
Ẹ̀yin náà ẹ pọ́nra yín lé nà. Ẹ pọ́nra yín lé. Gbogbo kí ni tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń jà yóò lè sọ̀rọ̀.
We no come for child education. No dey go inside, no dey here. The voice of the people is of God. So what we are proposing now is that let's have a physical interview. The leadership Security committee, ensure that you are Let's have the national anthem and then physical interview.
Is that we want to go and have a discussion with the police. While we are having this discussion, let the music go on. As we have the conversation.
Oya, play music. Oya, play music.
Aṣákẹ́, wọ́n ti ké tì mí lọ. Ṣé wàá ní àwọn onílé kẹ̀?
Ẹ bá mi share ètò yìí.
If they go and meet anybody behind and give him 100 million, this struggle will continue. Even if they kill some of us, I'm telling them, there are assassins that are among us. My name is Hassan Taiwo Soweto. I'm alive today is a miracle on its own. I should have been dead a long time ago. So if I die, this struggle will not stop. If you not die, this struggle will not stop. So whatever you want to do, do it. This movement will continue. Let us go inside and have our press conference.
No, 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 no.
Hello, comrades. Hello, comrades. Hello, comrades. Hello, comrades. If you are for the protest, say yes. If you are for the protest, say yes. If you are for the protest, say yes. Comrades, comrades, listen, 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 listen. Comrades, please.
We want people to hear us. We want everybody to know.
We love you guys. We love you guys.
Please, let's go inside, please.
Inside there.
Ìta la máa wà o. Àwọn nígbà.
Give them. We are going far. This is headquarters of in Nigeria. We use here, Tinubu. We are going to start from here. From here, we will overtake all Nigeria. We are starting here. This is our cry. This is campaign cry. This is protest cry. All Tinubu.
We dey roll. You say no, raise up your hand.
Can the media gather here? All the media, please come inside the park. Gani Fawehinmi Park for a press conference.
I should move.
Well, Comrade Taiwo, the security committee chairman, please come here.
You block the program.
Where is Comrade Taiwo, the security committee chairman?
This thing should be
Are you using your phone?
Taiwo access.
Your phone. You want to?
Who is a member of the committee? Where is the chairman? You need to assemble.
Yeah, you need to assemble. Where do I represent
They are needed at the
We have at least four people.
Ẹ jẹ́ má fi fóònù block wọn.
At the back. No, no, no. The front is
At the back.
What is not bad unless we have to move back.
Everybody, let's go.
Come inside. They will not come and meet you inside here. But outside is very okay. Come inside.
Na the one coming so. Na the one coming.
Àwọn tó wa mọ́tò yìí, gbogbo àwọn tó wa mọ́tò yìí.
Come outside! Come outside! Come
You people are trusting the police. These people are coming back. You are trusting the police. You are trusting the police. The police. Of all people, the police. Me, I go stand my ground. I go stand my ground. We no dey come inside. We are not coming inside. We are not coming inside. Whatever they want to do, let them do. Whatever they want to do, let them do. Yes, no problem.
Come inside.
We are not coming inside. Whatever all of you want to do, you can do it. Anything wey all of you want to, all of you, the police o, the touts o, whatever you want to do, come out and do.
If we stay inside,
Ẹ̀yin náà lè máa dàrú.
Wetin happen for Abuja?
Na Badu come to do inside.
Say wetin happen for Abuja? Which one be Abuja? Una dey do nonsense. I go dey go house if na like this. Una no dey give us encouragement. Forget Abuja. Forget Abuja.
Intellectual combat làwọn ajá àwọn ọ̀gbẹ́gbọ̀n nǹkan tó mú Nnamdi pẹ́ lẹ́wọ̀n láti kàn ṣòro ẹ̀wọ̀n gbogbo ẹ̀kọ́ lọ́wọ́ fi ń jà ó yá lọ jà.
Lọ́jà bọ́ńtà, lọ́jà bọ́ńtà, ẹ lọ́jà bọ́ńtà, ẹ lọ́jà wà ní lánàá.
If na inside, na house I dey go, I no dey go
Wọ́n ní wọ́n bí Nàìjíríà ṣe ń ṣe wọ́n tó tẹ́ mi lọ́rùn.
Ó tọ́ ní àgbà. Tàbá ń bọ̀, tàbá wo nẹ́ẹ̀tì àwọn jáde. Tó bá àtàkẹ́ níta, àtàkẹ́ fídíò wọn. Bàbá nulẹ̀, ó mẹ́mí, àmẹ́
Àwọn tọ́ọ̀gì
A ní àwọn nílé lánàá.
Àwọn tá a ṣe àwọn mẹ́ta
A ní àwọn nílé lánàá.
Àwọn kan tún gbọ́ wọ́n pariwo bí Tinubu ṣe ṣe wọ́n tẹ́ wọn lọ́rùn. Orí àwọn èèyàn yìí, ẹ ti rí orí àwọn èèyàn ṣe
Sẹ́mi
Àwọn wèrè kan tún dìde bí ìjọba ṣe
Wọ́n lè block mi báyìí káwọn.
They were not, nobody reported them to say, "Who are you?" We had to be the one who ran out to go and call the police. But that itself is not surprising to us. Because even yesterday, when we had a peaceful protest here, we saw different signs that the police are simply telling us that they are going to protect us. While in the real sense of the word, they do not appear to be interested in doing anything, even when there are real threats against us. When we got here yesterday, we democratically set up a security committee made up of 20 people who were walking around the clock to ensure the safety of protesters. Those people, the security committee, got intelligence reports of certain elements who were inserting ourselves inside the protest, doing surveillance and all of that. Some of them were even holding arms. I remember that myself, Comrade Juwon here, Barrister Nibi Efong, and a number of lawyers, as well as one or two journalists, including a journalist from Punch, decided to go to meet with the police to report that intelligence to them. I can't remember the name of the most senior police officer who was here yesterday that we reported. I think one Fatai or something. And the area commander was also there. What they told us more or less was simply that they were not interested in acting on those reports. In fact, what one of them said was that, "Have we been attacked?" And we said, "Should we wait until we are attacked before you respond to this SOS?" So that was what they did yesterday, and that itself is why we are completely worried that today, you know, that all hell will be let loose. Yesterday also, in the evening, the police themselves descended on peaceful protesters while on their way home. We issued a statement last night. I don't know how many of you got it. Four protesters coming from Ojota were waylaid at Oregun and they were arrested. One of them, the fifth person, who was not arrested, the only reason they could not take him away was because he had lost so much blood after they brutally beat him up. They smashed his head and split up his head. You know, the head had to be stitched last night, and he had to be given, you know, blood before he was able to survive that ordeal. That was why they were able to take him away. Another two protesters were also arrested on their way home around Yaba. So in total, about six protesters were arrested yesterday by the police. This was an unprovoked attack. They were not protesting. They were simply walking home after a day of work. So basically what we are trying to tell you here today is to say that we have seen ample evidence to show that the police are prepared to sacrifice our lives and the safety
Of Nigerian people protesting. And why? Because we dare to come out to express our mind. Because they thought that because of all of the fears they have created, that many Nigerians will not come out yesterday. Over 5,000 people marched on the streets of Lagos yesterday. And that is why they are not happy. And that is why they want to attack us today. So this is just to call the attention of the world media to be witness to what is happening to us and what is likely also to happen. I will yield the floor now for Comrade Juwon Sanyaolu to also address us, after which we will entertain questions.
Ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love, ẹ bá mi tẹ love.
In addition to what Comrade has said, we want to insist that every violence, every attack, and every death of every protester nationwide, the responsibility should be brought down to the doorsteps of President Tinubu himself. We want to insist that the spate of violence and arrest that happened in Lagos yesterday, Governor Sanwo-Olu should be held accountable. We also want to insist that the threat against protesters today, it has a lot to do with the disposition of the Lagos State governor himself, Babajide Sanwo-Olu. And we also want to say that should any harm come to any protester today,
Share ètò yìí, ẹ bá mi share ètò yìí.
We are going to hold Governor Babajide Sanwo-Olu responsible.
Lọ gbọ́ nǹkan tí arákùnrin yìí sọ.
Should any harm come to any protester here today, we are going to hold the Lagos State Commissioner for Police accountable. So far, our protests have been peaceful. So far, we have rightfully exercised our constitutional right to free speech. And this is why we are here today. We will not be intimidated. We will continue our actions as planned. Together we'll be here. And I want to reiterate that our demand to end bad governance continues. Anyone, I wonder if there is anyone that will be fundamentally opposed to what we are saying here today. Even the so-called hoodlums that are being used to intimidate peaceful protesters are themselves victims of misgovernance. Most of these people, they are either unemployed or underemployed. That is the truth. But we want to say that the government, rather than handing arms to young people, rather than using young people to foment violence, the government should give them jobs. The government should give them employment. This is our demand. And on this note, we are going to speak to you later as we make further consultations within ourselves as regard where we go from here. Thank you.
Any question? Any question from the press?
No question. Eh?
There is every country. If you go to Egypt, they have their park. If you go to Tunisia, they have
They have the right to know.
Ẹ jẹ́ tún.
Protest Nigeria people. Protest Nigeria people.
Àwọn tọ́ọ̀gì ti wọbẹ̀, àwọn tọ́ọ̀gì ti wọbẹ̀, àwọn tọ́ọ̀gì ti wọbẹ̀, àwọn tọ́ọ̀gì ti wọlé, àwọn tọ́ọ̀gì MC Olúọmọ ti wọlé, àwọn tọ́ọ̀gì ti wọlé. Àwọn tọ́ọ̀gì ti wọlé o.
These people are they are not here for
Àwọn tọ́ọ̀gì ti wọlé o.
We are Nigerian people. The state of Nigeria belongs to Nigerian people. The fact that they want us to enter also belongs to the Nigerian people.
Let police go if you are not here for us. Let them come and bring strategy.
Don't be oppressed, Nigeria.
Let me go, we are not by ourselves.
Nigeria. Protest is not done in the
Never protest before. And we have never had protesters. We dey out of our country, police officers. I tell you before. Ah, these are police that if you do small cash yourself, if the police that even go see them give them money they chop.
Wọ́n ti fẹ́ máa kálẹ̀ ní. Wọ́n fẹ́ máa ṣàwọ̀.
Má ṣe sí ọkọ̀ tó wà yàrá. Lórí ẹ̀ wọ́n máa tó
Ọbẹ̀ dàrú o.
Ẹ̀yin lẹ fà o, ẹ̀yin lẹ fà o, ẹ̀yin lẹ fà o, ẹ̀yin lẹ fà o, ẹ̀yin lẹ fà o.
Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí. Àwọn tọ́ọ̀gì ti wà nínú.
Why you go do protest for outside, for inside? Why you go do protest for inside? They do am for here. Taraba.
Is it the Nigerian police that will tell us?
Ẹ wá oppress wa kí family yín bá lè jèrè láyé wá síta, ẹ̀yin ẹ wá oppress wa. Ẹ fẹ́ di ẹnu wa mú ni, ẹ wá oppress wa. Ẹ wá oppress wa, ẹ wá oppress wa, ọmọ yín máa jẹ ìyá ẹ̀.
You have to be speaking the mind of the people.
Let's hear him. Let's hear him first. Now let him land. Let him land. Let him land.
We had a peaceful protest here yesterday. We had a peaceful protest here yesterday. They should please give us this opportunity for us to come out and express what we're feeling in the country. Yorùbá, okay, à ń bẹ àwọn ìjọba wa, à ń bẹ àwọn ìjọba wa, kó jọ̀ọ́.
Ẹ̀ ń tó ní yóò pé ọmọ yín jẹ̀yà yẹn
À ń bẹ àwọn ìjọba wa kó jọ̀ọ́, kó fún wa ní àyè, jẹ́ ká sọ nǹkan tó wà ní ọkàn wa, ká lè tún bẹ̀bẹ̀ fún nǹkan tá a fẹ́.
àwọn ẹni
Nǹkan tó ṣẹlẹ̀ nínú ìlú yìí, ó kọjá nǹkan tí anybody máa kàn jókòó sínú ilé àbí wọn bá ìfẹ́ mi sọ. My getting here this morning, I saw a 10-year-old boy hawking pure
Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share ètò yìí, olólùfẹ́ wa, ẹ bá wa share ẹ̀.
Wọ́n lè anybody nínú wọn tí wọ́n lè gbà kí àwọn ọmọ wọn kí wọ́n máa kiri pure water káàkiri at this time of the day.
Bó ṣe ń lọ rèé o.
With ₦100,000 now, there are limited items. Owó ó níye nǹkan tí ẹ lè fi owó rà sínú ilé pẹ̀lú ₦100,000. Okay, and we are begging, we are a dẹ̀ tún bẹ Inspector General of Police kó jọ̀ọ́, kó yé advice wa mọ́ pé ká má protest. Kò kí ń ṣe iṣẹ́ láti máa sọ fún wa pé ká má protest. Kò sí nǹkan tó kàn. Iṣẹ́ tó kàn gangan ni pé kó protect láì rà wá ọmọ ìlú àti ti ìjọba. Kó jọ̀ọ́, Inspector General of Police kó jọ̀ọ́, kó yé advice wa mọ́ pé ká má protest. We have the right to protest and then protest right now.
That it is your right to protest. Yes. This road was tarred through the tax of our parents.
Yes! Correct. Yes, our money is there. Correct.
Through the tax that we pay as workers. It is a government road. It belongs to us. We have decided that we do not trust the police enough for us to be inside that place. Going by their tax Us in the past. We have accepted your wish. Since that is what you want, so shall it.
Yes! Yes!
Now, secondly, the whole world is here. If they want to attack us, let them attack us in the clear of the whole world.
Yes!
Let the whole world see that Nigeria that claims to practice democracy, they don't even want people to protest peacefully at all.
Yes.
So I agree completely with your point.
Yes.
So yes. We are going to now continue.
Ẹ jẹ́ ṣe sùúrù o. Ẹ jẹ́ ṣe sùúrù o.
We must survive. Nigeria must survive. We must survive. We are tired of homelessness. We cannot look at because of be expensive. Poverty everywhere.
400 naira, 400 naira. Bottle water 200 naira. Bottle water.
Ẹ jẹ́ sọlé ẹ jọ. As yesterday, a mọ̀ yí pé àwọn kan tó wà níbà wọ́n kó pàkẹ́rẹ́ wá, wọ́n fẹ́ ná àwọn bàbá wọn. Ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ọ̀run náà bá gbogbo yín jà. Ọ̀run náà bá gbogbo yín jà.
Ọ̀run náà bá yín jà, á pa yín, á pa àwọn ọmọ yín. Gbogbo ẹni tí ò bá ti fẹ́ kí protest yìí kó á pa yín, á pa àwọn ọmọ yín. Kò gbọ́dọ̀ jẹ́ yín wẹ̀.
Alálẹ̀ àgbà lọ́wọ́ yín.
Àmì o, àṣẹ, ọ̀rọ̀ ètò ló kàn báyìí. Ó máa fẹ̀jẹ̀ gbogbo yín wẹ̀. Gbogbo ibi tó ti máa lọ sí ṣe báwọn máa ti kà yín. Ọlọ́run á mú yín débi láyọ̀.
Bàbá máa wo nǹkan tó ṣẹlẹ̀ sí.
Àwọn ọmọ ẹ bá jìyà ẹni. Ẹnà àwọn ọmọ abẹ wọn wọn ò lọ́jọ́ ọ̀la. Àwọn máa lọ, àwọn ọlọ́mọ.
Àti yọjú rẹ̀ sí náà.
They do birthday for inside. They do for inside. Na birthday they do for inside. Birthday every Sunday. Go inside, go do birthday. I got the one, I got one talk, I got one talk. Excuse, excuse.
Oga, una no dey represent us. Una no dey represent us. Una no dey represent us o.
Ẹ bá mi ṣe ètò.
We are going to maintain our peace. People have been reporting our protest all over the world. Yes. So if you attack us, people know your face. Yes. They know your house. Yes. They know where you stay. Yes. We are not violent, but we will defend ourselves.
Ẹ ti rí nǹkan tó ń sọ. Olóṣèlú ló wà láàrin wọn, olórí burúkú ni wọ́n. Ẹ má gbàgbé sọ, they know your way, they know your house. Ẹ máa gbé wọn, olórí burúkú náà wé.
You want to address? Okay. If that be the case, you don't need to climb. You don't need to climb. Okay.
Great Nigerian people. Great Nigerian people. Good morning, everybody. I want to commend you for the way you have conducted yourself. I want to commend you for the way you have conducted yourself since yesterday. If you can recall, I trekked all the way with you from Ikeja down to this place, and we were here together all to all while you were here till you left here. I was here with you. And before you came here this morning, by 3 a.m., you notice some of you that passed by this area will see that policemen have been here since 3 a.m. this morning. Why are we here? We are not here for anything other than to protect you people. Yes. What you are doing here has been allowed by the court. There's a court ruling that you are allowed to carry out your protest on this ground without any hindrance, and you have to be protected. And that is the reason why we are here. And I can assure you, like I assured you yesterday, that we are still here to give you the 100% protection. But all this while that you were here, I've been appealing to you. This is the protest ground that was recommended inside. I've been appealing to you people to go in there and carry out whatever protest you want to carry out. Excuse me. Be that as it is, if you are blocking the road, you are disturbing other passers-by. You know that. I can assure you 100% protection. Like I've been saying since yesterday. If you are in there, any infiltrator into you will be picked up. Because that person will display itself. But excuse me. But the way you are here outside there, we don't know who are the protesters, who are not the protesters. But for us to give you the maximum protection, just get yourself in there, do whatever you want to do. We are outside there, and the number of policemen are here who can see that it's even more than the people that are here. So with that, I want to appeal to you once again so that we will not have fracas with anybody. We don't want to have fracas. We don't want you to have fracas with anybody. Go in there. It's an appeal. Go in there and do whatever you want to do safely. And we rest assured that we are here to protect you. We are here for your protection and we do what we are.
Can we all listen?
You don't know you.
Greatest Nigerian people. Greatest Nigerian people.
What's your name?
There is a proposal before us. There is a proposal before us here. And the proposal before us here is that we are going to march. We are going to what? We are going to march.
God bless you.
And I want to recall a meeting we had with the Inspector General of Police. I was at a meeting. Kulu Kulu. And the agreement we had with the Inspector General of Police was that Nigerians have the right to gather. Is that Nigerians have the right to possession. And the police will protect our possessions. All through.
Akin, Akin, Akin,
It is on this note.
Wọ́n fídíò wa ká wá ká má ṣàrà.
This is not protest. Abiola collect bribe. No be protest be this one. Wọ́n dey waka. This one no be protest. Wetin dey happen?
Accept the things you cannot change.
I have the courage to change the things that I can.
Ẹ má bínú.
How many people police go kill? How many people police go kill you? How many people police go kill? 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 Hey, na go kill us tire. Hey, na go kill us tire. Hey, na go kill us tire. How many people police go kill? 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 How many people police
Ẹ máa lọ́wọ́ àti ẹ máa lọ.
How many people police go kill? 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 Hey, kill us tire. Hey, kill us tire. Hey, kill us tire. How many people police go kill? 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 Hey, kill us tire. Hey, kill us tire.
Dem go carry am, you see am.
See, when dem put am, make e go up, up.
Oh, before you go land, e don
Before you go land, e don reach the second one. But if you put am straight, before you go land, that second one never come reach. The first one, put am up. Before you go down, the second one don already pick.
Sorry. Sorry. Wọ́n get it, wọ́n get it, wọ́n I get the anti-tear gas now. And you guys supposed to give us journalists. Are you sure these people are going to go back?
Now, eléyìí tí wọ́n kò lè fi òfin ó ti parí bẹ́ẹ̀ tó eléyìí tó gbogbo tó ṣẹlẹ̀ látàná àti tèmi òun náà mìsì wọ́n ṣòfin. Láyé ẹ̀ka tó ti bẹ́ẹ̀.
Every angle of this Lagos, this movement will get their say now. What matters is that the person there are tens of thousands of us at home.
Yes.
Tens of thousands will come out tomorrow. Yes. And that is why, comrades, we are appealing to you that on the basis of discussion leadership has had at different levels, that we go to Ojota, then by tomorrow we go to Alausa.
Ẹ bá mi share ètò yìí. Ẹ bá mi share ètò yìí. Ẹ lè mọ bó ṣe ń lọ káàkiri. Láì dìde lè ta gbélé ẹ̀kan ìyẹn ti ẹ̀ sọ eléyìí báyìí fún ìpàdé ẹ̀yìn tí ẹ mọ bó ṣe lọ lánàá àtèmi tó òun ni wọ́n kó papọ̀ ní wọ́n ṣe yìí. Ẹ lè wo gbogbo tó ṣẹlẹ̀ nínú protest yẹn.
Alausa.
Don lost. Forget am.
We must survive. Nigeria must survive. We must survive. We are tired of homelessness.
Poverty everywhere.
400 naira, 400 naira. Bottle water 200 naira. Bottle water of 50 naira.